And our governments seem to be incapable of protecting us. We are part of the world community. If our government cannot do it, we have right to call on the international community to do for us what our government cannot do for us. Why are we negotiating?
Ẹ̀yin èèyàn, ẹ tí ì gbọ́ nǹkan kan o, ẹ tí ì gbọ́ nǹkan kan o. Mo sì máa play full video yẹn fẹ́yìn èèyàn tẹ́ gbọ́ gbogbo nǹkan tí bàbá yẹn sọ láti bẹ̀rẹ̀. Bàbá Ọbásanjọ́ bínú tán o, ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ó níbi tọ́rọ̀ Nàìjíríà dé dúró bí ìgbà tíjọba ò agbára wọn ò ká tó wà ńlẹ̀. Kódà bàbá Ọbásanjọ́ ó gbéná wojú ààrẹ Tinubu. Bàbá Ọbásanjọ́ dé level kan, ó ní nígbà tóun wà níjọba gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà kóun tó gbéjọba lẹ̀ pé kò séèyàn náà tó bá kọjá àyè ẹ̀ táwọn ò gbéná wojú ẹ̀ tàbí táwọn ò lọ arrest. Ó ní ṣùgbọ́n ìjọba tí ń bẹ ń ta ń sìn bí ìgbà tó jẹ́ wípé wọn ò lágbára láti ṣe nǹkan kan. Ó ní tó tún wá burú jù bẹ̀ ni wípé ìjọba wa negotiate, pé ìjọba negotiate pẹ̀lú àwọn ọ̀daràn. Ẹ̀yin èèyàn, ẹ ṣí ẹ fọ́nrán yìí, mo máa unmute ẹ̀ ń sìn tẹ́yìn èèyàn ó gbọ́rọ̀ live and direct látẹnu bàbá Ọbásanjọ́. Ó dé level kan, ó ní tí agbára wa ò bá ká ń tí ń ṣẹlẹ̀ mọ́, ó ní Nàìjíríà náà jẹ́ kan nínú àwọn world community, ìyẹn àwọn orílẹ̀-èdè tí wọ́n jọ ń ṣàṣepọ̀ lágbàáyé, pé kò sẹ́sẹ̀ ń bẹ́ẹ̀ bàbá lọ pé àwọn olórílẹ̀-èdè míì pé kí wọ́n wá ràn wá lọ́wọ́. Ó ní àwa ń bẹ̀bẹ̀ kiri, à ń bẹ̀bẹ̀ kiri gbogbo àwọn pé ibi tójú kan tiẹ̀ làdé yìí ń sìn pé drone ń bẹ tíjọba lè lò tí wọ́n fi kojú gbogbo àwọn kinní burúkú yìí tí wọ́n pa wọ́n. Bàbá Ọbásanjọ́ wá dé level kan, ó ní tá a bá sọ pé bóyá àwọn ẹlẹ́sìn kan là ń pa, ó ní irọ́ nìyẹn. Ó ní ṣùgbọ́n ìjọba tó wà ń ta yìí pé n tí wọ́n ń ṣe kò yé àwọn o, pé ọ̀rọ̀ wọn ò yé wọn. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀, ẹ jẹ́ àgbọ̀n tí bàbá Ọbásanjọ́ sọ, ẹ jẹ́ àjọ gbọ́ fọ́nrán yẹn rè ẹ pín.
No matter what religion you belong to, no matter where you come from, no matter what profession, we Nigerians are being killed. And our governments seem to be incapable of protecting us. We are part of the world community. If our government cannot do it, we have right to call on the international community to do for us what our government cannot do for us. And for anybody to say because those who are being killed belong to this region, belong to this religion, belong to this tribe, and then others too are being killed, cannot be an acceptable excuse. Before I left government, I know we had capacity to pick up anybody in Nigeria who commits crime anywhere. The capacity that we didn't have then is after we have identified and located such a criminal, we have no capacity to be able to pick him up without moving on land or by air. Now we have capacity. With drones, you can sniff them up. You can take them out. Why are we not doing that? Why are we apologizing? Why are we negotiating?
Ẹ̀yin èèyàn, ẹ ti gbọ́rọ̀ lẹ́nu bàbá Ọbásanjọ́ pẹ̀lú gbogbo ohun tí bàbá sọ yìí. Ẹ já mọ́rọ̀ sentiment kúrò ńbẹ̀, mi ì fẹ́ ká sọ̀rọ̀ lórí ohun tó wà ńlẹ̀, òun lèmi fẹ́ ká ṣe. Kí lẹ̀yin rí sí ní tí bàbá sọ yìí? Ojú wo lẹ̀yin fi wò ó? Bó o ló ṣe yé yín sí? Mo fẹ́ kẹ́yin èèyàn kẹ́ ẹ pín fọ́nrán yìí dáadáa, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa. Comment yín, èrò ọkàn yín, kẹ́ wàá mọ̀ fi sábẹ́ fọ́nrán yìí. Bàbá Ọbásanjọ́ ti sọ̀rọ̀ báyìí. Bàbá ní why are we negotiating? Bàbá ní drone ń bẹ tá a fi lè mọ máwọn èèyàn jáde lẹ́yọ kọ̀ọ̀kan, pé tá a fi lọ, pé ojú ti là sí, ayé sì ń dà sí ni.
Ó ní ṣùgbọ́n ìjọba Nàìjíríà ò mú gbogbo àwọn technology tó yẹ kí wọ́n máa lò, kí wọ́n ò mú lò. Kí lẹ rí sí tí bàbá sọ? Ó yá, ẹ̀yin èèyàn, comment yín, mo fẹ́ máa rí lábẹ́ fọ́nrán yìí.
My people, my people, better don land o. That Bajaj company from India don join body with Faithfit Ventures Ikorodu. Gather bring Bajaj company from India come Nigeria. E don land gbam for Ikorodu. Bajaj motorcycle and tricycle, upgraded Bajaj REAS, high performance superior power with 1 year warranty. For Faithfit Ventures Ikorodu, dem dey sell quality Bajaj Marwa Okada with original part direct from India. Super expert engineer dey boku for ground wey go help you repair your Bajaj motorcycle and Marwa. Their central workshop dey 16 Itokin Road, New Era Bus Stop, Parafa, Ikorodu. The main office dey for number 314 Lagos Road, opposite Majidun Ogolontobi RT. No fear, anywhere wey you dey, the mobile service go reach you for correct correct Bajaj product, sales, services and repair. Alele, call the number 0806 595 1415 or 0806 712 7709. Bajaj product sales, service and spare part at its best 24/7.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.